Bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́dọ́là kú kalẹ̀. Ṣadé rẹ̀ kú kalẹ̀. Kábíyèsí máa gbọ́. Dàdúró ọkùnrin ti dẹ́kun ṣẹ́ bínú náà láti mọ̀ yẹn. Fọ́mọ ọdún 6 irọ́ ni. Ó sún mi òun jọ ní àfojúsọ àfojúsọ afẹnusọ kò fàyè wọ rárá. Àkọ́kọ́. Bàbá wa ní wọ́n ní sáré. Olórí ọ̀rọ̀ aṣíwájú ẹ̀ nígbà tó wà gbogbo òkú nígbà. Ẹjọ́ tó máa dùn tó ṣe ń dún. Àwọn máa kí ló ń bá bọ̀ ọ̀gá o. Ìyá wa, ìwà ẹgbẹ́, ọmọ tí kò má yà. Ṣọlá ṣe ní ọba yorí, ọba àbáyọrí, ọ̀pọ̀ àpàlà, ó ti tún fáínálì, ó ti kú òní. Ṣọlá. Ọba yorí, tó bá wá ṣe ẹ̀jẹ̀. Ẹ wá sọ fún wa wípé ọba yorí, tipẹ́tipẹ́ lèyí ti lórúkọ. Ọba yorí, bóyá àwọn dà, ọ̀yà kan mọ́, àwọn dà, òní lówó. Ìwà tó kú, tó kú. Tó bá wá ṣe bẹ̀rẹ̀ ọmọ dáadáa, Bọ́lá Ahmed ọmọ Tinubu. Orúkọ kò kọ́ ní sẹ́yìn, Awùjalẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú, ẹ sọ fún àmì bàbá, bí wọ́n máa ń ṣe, kò ní sọ wípé iṣẹ́ ọ̀la. Ọmọ bá dàpọ̀, ó ní kí ló ní sẹ́ni náà. Ó gbà tó dé, ìgbà tó sọ pé òní bàbá, àrí àrí bàbá. Á ṣe dáadáa láwùjọ. Àbúrò gbé kọ́lá rẹ̀. Aṣíwájú ẹ̀ nígbà tó gbogbo. Bóyá ẹ̀sùn fáráyé, ẹ̀sùn fáráyé, ẹ̀sùn fáráyé, Àwùjọ lọ.
May we all please
Ẹ̀wọ́n ní pátápátá.
Ojude Oba celebration. His Excellency, the Governor of Lagos State, Mr. Babajide Kábíyèsí, the Awùjalẹ̀, and his amiable Olori, as well.
Engineer and his spouse, former governors here present, Aremo Olusegun Osoba, and Otunba Gbenga.
As the chief host, Prince Dr. Dapo.
Kóró wẹ́lò, kóró wẹ́lò. Ẹ ṣé, ẹ ṣé.
The one in terms of the Prince Dapo Abiodun led administration since assumption of office. No small measure contributed to the success of today's event. While we all savor every moment the telecom giant Globacom, our co-sponsor, we pray that you will continually be energetic. Once again, I welcome you all most gladly to the 2022 edition, marking a grand return of the Ojude Oba Festival of the capital. Lord,
Here, and we'll be able to tell them what with the approval of Kabiyesi, may I call out the following names to please come forward, approach.
Thank you.
Say something about it. Can we clear the eyes so that the whole world sees it? Otunba Toyin Ajero. And now to item 4. For once, Round of applause. Beyond Impressive Ìṣètò Commander Road, which has Your Excellency, here present, Olórí Kábíyèsí, the sponsors, distinguished
Kálá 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 kálá.
One inner roads have been rehabilitated under the construction, schools, healthcare, and transportation, transforming Lagos State into a leading mega city significantly to attract commendation and recognition from far and near. Specifically, the methodical under the watch of this gentleman full of sagacity and full with energy of extraordinary performance, new ferry routes were created from Ikenne to Badore, Bayeku to Ajah, and from Ebute Ojo, I hope I'm right, to Marina, just as there were additional 500 mini buses and 100 high-capacity buses added to the state mass transit scheme to make intercity commuting easier for Lagosians. Mr. Sanwo-Olu's magic wand is also visible in education with the introduction of Eko Excel to revolutionize primary education. Education is perhaps what has begun on the Lekki Regional Road, 1,017 LASTMA officials, the police and other security agencies got 150 vehicles, four high-capacity troop carriers, two anti-riot water cannon vehicles to strengthen security. Lagos State has indeed been described as the safest state in Nigeria in every material particular. Construction of the Lagos
Ìyá ẹgbẹ́ mi Ìyábọ̀ Òjọ́lá and Àbímọ́lówó. Báwo ni wọ́n ní kábíyèsí? Ẹ̀ka wá níwájú òrìṣà kéde Ìjẹ̀bú ń pè. Ẹgbẹ́ ọba orí obìnrin.
Mr. Sanwo-Olu is championing a 600 kilometer fiber optic cable connection around Lagos State. The first stretch of 3,000 kilometers is almost completed. In fact, some of the areas
Kẹ́ẹ̀ṣe bọ́dì rẹ̀ kẹ́ẹ̀ṣe pápápá. Bàbá ẹgbẹ́ wọn náà ní Right Honourable Adéṣẹ́gun Abdulhamid Adékọ̀yà Àtàkà. Ìyá ẹgbẹ́ Ìpàlájà Zainab Àfọlábí.
Hey, follow ya.
Ìyálóde Ayọ̀kùnrin Gbogbo. Aka Àtàkà. Ìyá ẹgbẹ́ wọn náà ní Ìpàlájà Zainab Àfọlábí. Ìyálóde ẹgbẹ́ bọ́dì rẹ̀ kẹwàá kíkà bí èsì o. Bọ́lá búwa obìnrin. Àwọn bàbá búwa obìnrin àwọn rẹ̀ wáyé o. Bàbá ẹgbẹ́ Right Honourable Adéṣẹ́gun Abdulhamid Adékọ̀yà Àtàkàrẹ́. Wọ́n wá kí kábíyèsí àlàáfíà. Ọmọ ọba mẹ́ẹ̀ ilẹ̀ mìtìtì. Lẹ́yìn ẹ̀, bàbá búwa obìnrin. Bàbá búwa Tony Adékúnlé. Ìyá.
Ẹ ṣe kí á ní kọ́mọ́ kẹ́bẹ́ àwòrán ọjọ́ mú sọlọ́kùn. Bọ́bagúnwà obìnrin ọmọ ọba. Bọ́bagúnwà obìnrin ọmọ ọba.
Bóyá ẹ pèrè tàbí ẹ pèrè ọba lẹ́yẹ. Ẹ sọ fún wọn pé èmi ti ń pè ní wọn sáyìí náà o.
Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba. Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba. Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Idris Tèmítọ́pẹ́ lẹ́tà Ìyálóde Kàsálí. Ẹgbẹ́ Bọ́bámáyégún obìnrin lẹ́tà Ìyálóde Yétúndé Razak.
Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
The bàbá ẹgbẹ́ is Professor Owólabí Kẹ́hìndé Alẹ́bíoṣù. Wọ́n tẹ ẹyẹ ẹgbẹ́ is Alhaja Khadija Mọ́ráyọ̀ Sẹ́ríkì. Ẹgbẹ́ Bọ́bá Máyégún obìnrin. Those born between 1974 and 1976. To be closely followed by ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin, thank you, thank you, thank you. Please, as you leave the podium, kindly ensure your members to please move, please. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin. Akílẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Please make it fast.
Obìnrin rere lẹ́yìn ọba fún wa, obìnrin rere.
Ẹgbẹ́ Ọbáyégún obìnrin.
Ẹ ń tọ́jú ọkọ yìí, ẹ ń tọ́jú ọmọ.
Bọ́bá Máyégún obìnrin.
Obìnrin rere lẹ́yìn.
Ẹgbẹ́ Bọ́bá Máyégún obìnrin.
Ọba fún wa, ẹ ń tọ́jú ọmọ yìí, ẹ ń tọ́jú ọmọ. Tó bá wá ṣe bẹ́ẹ̀ tó wá torí ẹgbẹ́ ẹ̀kọ́ bàbá ikú.
Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba.
Lábẹ́ kí wọ́n Olúwa tó ṣe
Bọ́bagúnwà obìnrin ọmọ ọba.
Ọba náà yẹ ẹ bá mi jẹ́ kí wọ́n ẹgbẹ́ lárugẹ. Ohun ànílàgbé.
The Àdàbà ẹgbẹ́ yìí, His Royal Majesty Ọba Kazeem Adesina Salami Ògbómi Ọ̀ṣun. Wọ́n bẹ ẹgbẹ́ is Mrs. Rebecca Ẹgbẹ́jà. Àwọn ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba ni wọ́n ń gùn kẹ̀yẹ́ o.
Ọba náà yẹ
Ẹgbẹ́ àti ìṣàmọ́dún tó followed by ẹgbẹ́ Ọbánẹ́yẹ ọkùnrin.
Aṣíwájú ọba náà yẹ ó dé.
Ẹgbẹ́ Ọbánẹ́yẹ ọkùnrin.
Bóyá gbogbo ẹgbẹ́ ọba náà yẹ.
Ẹgbẹ́ Ọbánẹ́yẹ ọkùnrin.
Bọ́ba kún àbọ̀bá náà yẹ.
Please move to this place so quickly.
Bọ́ba kún à.
Bọ́bagún Bọ́bá Ọbánẹ́yẹ ọkùnrin. Please move to this place very quickly.
Bọ́ba kún à. Náírà ti sú mi, èèyàn sú mi.
Ẹgbẹ́ Ọbánẹ́yẹ ọkùnrin.
Ẹ jọ̀wọ́ ẹ bá mi wá kó dànù. Náírà
Please, that is not our friend. Move to this place very quickly. Ẹgbẹ́ Ọbalẹ́yẹ ọkùnrin. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti pay homage, ẹ bá wa mú síwájú, ẹ jọ̀ọ́. Kẹta àwọn tó bọ̀ láyè, please, please, we implore you. The moment you pay homage to Kábíyèsí, just move, please, please, thank you. Ẹgbẹ́ Ọbalẹ́yẹ ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú, led by Giwa Olúwaṣeyẹ Wàsíù Yusuf, the Bàbá ẹgbẹ́ yìí, Alhaji Mọ́lúwì Káyọ̀dé Bákàrè, ẹgbẹ́ yìí, Alhaji Sakira Adéjọkẹ́ Àgbàdo. Thank you. Ẹgbẹ́ Ọba ẹgbẹ́ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ ọba ẹgbẹ́ obìnrin. Please, ẹgbẹ́ Ọbalẹ́yẹ, please move, please move, please move, please move. Let the movement be rapid, please. Ẹgbẹ́ ọba ẹgbẹ́ obìnrin.
Ẹni rọ̀bì sí wọn kò ní jèrè o. Kò ní jèrè kúrò nígbà yìí máa ń bára
Ẹgbẹ́ ọba ẹgbẹ́ obìnrin.
Àwọn tèmi ń kọ̀m̀pléènì lójoojúmọ́ kó bá lọ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ọba ẹgbẹ́ obìnrin.
Wọ́n gbádùn ẹ̀, wọ́n gbádùn
We are waiting for you here, please. Ẹgbẹ́ Ọbalẹ́yẹ, please move.
Ìwé ìyálóde Ìwà Ọlásùnkànmí Lawal tí kẹ́ gbéra ńlẹ̀ kíákíá ìmá àgbàgbé kòkòkò. Ẹ̀jẹ̀ bọ́dì wọn o. Ọba yọrí ọkùnrin ọmọ ọba ọ̀rẹ́ wọ̀nyí. Wọ́n wá kí kábíyèsí aláìlúwà. Òrìṣà nígbà kílẹ̀ Ìjẹ̀bú rà ní sẹ̀rẹ̀. Ọ̀gá bá agbẹ́kọ̀ wọlé bámúbámú. Ọ̀rọ̀ ní kí ní ẹ̀jẹ̀ ọ̀dùn. Ọba yọrí ọkùnrin ọmọ ọba rẹ̀ wọ̀nyí o. Bàbá ẹgbẹ́ Pọfẹsọ Ọlásùnkànmí Gbàdàmọ́sí.
Tó bá wá ṣe bẹ́ẹ̀ kò dá ẹ̀dúró náà.
Ìyá ẹgbẹ́ Dr.
Nítorí èdè yìí gbogbo Ògùn State, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Fúnkẹ́ Bọ́ládé Kàró. Ìwé ìyálóde Ìwà Ọlásùnkànmí wà.
Ìmùlẹ̀ Babájídé Adéṣọlá Sanwó-Olú o.
Ẹgbẹ́ Máfowókù Ìjẹ̀bú.
Ìmùlẹ̀ Deputy Governor Hamzat.
Ẹ̀ má wá o.
Ìmùlẹ̀ Àyìnbọ́tù Sàlàkọ́ Oyèdélé.
Ẹgbẹ́ Máfowókù Ìjẹ̀bú.
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Ẹgbẹ́ Máfowókù Ìjẹ̀bú.
Ṣájọba ṣàmàlúwọ̀ ìbá bàtàlẹ̀ nínú ìgbé lọ.
Ẹ̀rọ náà má wá o. Ẹ̀wà àti kábíyèsí àlàáfíà.
Led by Ìyálóde Ògẹ́bùnmi Oyídàmọ́lá.
Musiliu Babájídé.
Ìyá bàbá ẹgbẹ́ is Ààrẹ Bọ́lá Oyèfẹ̀sọ̀.
Ẹ bá mi kí ìjòyè bọ́bá ní.
Wọ́n dà yẹ ẹgbẹ́ is Chief Mrs.
Bọ́bá ní
Olúwafọlákẹ́mi Kúyẹ̀.
lọ́bẹ̀ kí wọ́n ẹgbẹ́ ọ̀nà ṣẹlú.
Ẹgbẹ́ Ọbalẹ́yẹ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú.
Bọ́bá ní lọkùnrin lọ́bà àkìlẹ̀. Ògúntádé ni bàbá ẹgbẹ́ yín. Bóyá bọ́bá ní lọ́bà àbí ta ló sọ pé òní bàbá ayé àbí.
Àwọn rẹ̀ wọ̀nyẹn. Ọ̀pá lẹ́yìn obìnrin. Bàbá ẹgbẹ́
Ògúntádé
Ààrẹ Bọ́lá Òyekòsò.
ilé tó gbogbo mi bọ́.
Ìyá ẹgbẹ́ Chief Mrs. Olúwabọ́lá Kẹ́mi Kúyẹ̀. Ìwé ìyálóde
Bóyá gbogbo global ẹ bá mi ké bàbá ẹgbẹ́ lárugẹ.
Òkèbùnmi Oyídàmọ́lá. Àwọn ọ̀rẹ́ wà ní kábíyèsí rẹ̀ o.
Ẹ ṣètọ́jú ìyá ẹgbẹ́.
Tó bá ní ọkùnrin global ẹ̀yin náà ẹ̀gbọ́n ní òkè máa wá o.
Àlájà Èjìdé Síkírátù
Tó bá ní ọkùnrin global ẹ̀ máa wá.
Aya Soko bá o, ìyàwó Soko bá o, àgbọ̀ṣẹ̀ṣẹ̀ nílé.
Tó bá ní ọkùnrin global ẹ̀ máa wá o.
Èjìdé sọ fún wọn wípé torí Musiliu náà ni
Ẹ̀wà àti kábíyèsí àlàálùà. Tó bá níyì obìnrin global.
Èjìdé tó máa lọ bẹ́ẹ̀
Bàbá ẹgbẹ́ ti Solomon Òkútadé.
ṣe tó bá wá ṣe bẹ́ẹ̀ ọ̀dà dúró náà ẹ̀dá bá yọrí ọmọọba.
Ìyá ẹgbẹ́ alájẹ̀tì Síkírẹ̀t Èjìdé Adéyanjú.
Ẹ má wá ẹgbẹ́ wọn lẹ̀, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bọ́dì wọn. Ẹ má waste time kábíyèsí. Ẹ má wá, ẹ má wá. Ẹ súnmọ́ wájú. Tó máa ní ẹ̀rẹ́ global. Bàbá ẹgbẹ́ ti Solomon Ògúnbadé. Ìyá ẹgbẹ́ Alájà ti Síkírátù Èjìdé Adéyanjú. Tí wọ́n ìyálóde. Tí wọ́n Táíwò Òkèṣèlú Emmanuel. Kábíyèsí, kẹ́ kí kábíyèsí kíákíá, kẹ́ kúrò nílẹ̀. Ẹgbẹ́ bọ́dì wọn ò kẹ́ wá sí aláìlúwà. Òrìṣà yìí ló bá kílẹ̀ pẹ̀lú sàn. Ọba ìṣẹ̀ṣẹ̀dáyé ológbò wọn sí àgbẹ̀bá bàbà kan adékun pọ̀jọ. Bàbá ní ọkọ̀ global owó ẹgbẹ́ bọ́dì, ẹgbẹ́ bọ́dì wọn o.
Small body.
Bàbá ní ọkùnrin global rẹ̀. Bàbá ẹgbẹ́ ti Solomon Ògúnbadé. Ìyá ẹgbẹ́ Alájà sí Síkírátù Èjìdé Adéyanjú. Ìwé ìṣòro ìwà Táíwò Òkèṣèlú Emmanuel. Ẹgbẹ́ Báyọ̀rí ọkùnrin ẹ̀máwó ọmọ ọba.
That is ẹgbẹ́ Bọ́bajúyì ọkùnrin pé ọmọ kábíyèsí. Ẹgbẹ́ àkóso ọdún o. Ẹgbẹ́ Ọbalékè ọkùnrin, please. Don't go. Please give way. Can you please give way to place again? Please. Bọ́bajúyì ọkùnrin. This is ẹgbẹ́ Bọ́bajúyì ọkùnrin led by Giwa Engineer M.A. Ọ̀rẹ́àgbà. To be closely followed by ẹgbẹ́ Ọbalékè ọkùnrin.
Aláyélúwà kí wọn dáadáa.
While ẹgbẹ́ Bọ́bajúyì obìnrin original to also follow in that same order. Ọbalékè obìnrin.
Babátúndé nítorí ẹgbẹ́ Bọ́bagìdàn.
Ẹgbẹ́ Bọ́bajọ̀lú ọkùnrin.
Bọ́bagìdàn aṣíwájú.
Bọ́bajọ̀lú ọkùnrin.
Lábẹ́ aláṣẹ.
Ẹgbẹ́ Bọ́bajọ̀lú ọkùnrin led by Giwa Major
Kọ́láwọlé o. Ṣùgbọ́n.
Retired Wálé Adéọ̀kẹ́. Bọ́bajọ̀lú ọkùnrin.
Ẹgbẹ́ Bọ́bajọ̀lú, ẹ máa wọlé, máa rọra. Ara làwọn ọ̀gá wọnú. Láṣẹ ní káwá káyọ̀ kọ̀ọ̀kan rẹ̀ lágbàdì.
Ẹgbẹ́ Bọ́bajọ̀lú ọkùnrin. Báwo ṣe jẹ́ Bọ́bajọ̀lú ọkùnrin on their way to pay homage to Kábíyèsí Aláyélúwà? Led by Giwa Major Retired Wálé Adéọ̀kẹ́. Ẹgbẹ́ Bọ́bajọ̀lú obìnrin original.
Lọ́mọdé pẹ̀lú àgbà ẹgbẹ́.
To follow.
Ìyálóde Adébùkọ́lá.
Ọbalékè obìnrin to follow very closely.
Bọ́bajọ̀lú, Olúwa má jẹ́ kí ìṣòro nílé ayé.
Ẹgbẹ́ Ọbalékè obìnrin, Please follow very closely.
Olúwa ló bá. Adéyẹmí mi, Yẹmí mi.
Ẹgbẹ́ Ọbalékè ọkùnrin, ẹ ṣé. Àṣeyí ṣàmọ́dún o.
Wọ́n lè rajọ, ìbànújẹ́ ti bá wọn ọ̀tá nílé.
Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbànújẹ́ ti bá wọn ọ̀tá nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbànújẹ́ ti bá wọn ọ̀tá nílé.
Bọ́bajọ̀lú.
Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbànújẹ́ ti bá wọn ọ̀tá nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbànújẹ́ ti bá wọn ọ̀tá nílé.
Bọ́bá tí olú obìnrin. Bọ́bá tí olú obìnrin. Please come forward very quickly. Fún wọn tí obìnrin Adédoyin. Bọ́bá ti fọ ọkùnrin. Bọ́bá tí olú obìnrin Bàṣírí.
Ọ̀ṣibọ́gun kọ́lùwà máa jẹ́ òtí ìṣòro àmì ilé. Ọmọ Ọ̀ṣibọ́gun, Ọ̀ṣibọ́gun, ọmọ Ọ̀ṣibọ́gun. Adédèjì ọmọ Ọ̀ṣibọ́gun, Ọ̀ṣibọ́gun.
Yorùbá bọ́ fọ́tò yàrá. Bọ́bá tí olú obìnrin original. Please, move very fast in that direction. Thank you. Bọ́bá tí olú obìnrin original. Led by Ìyálóde Oyinadé Adékọ̀yà. Akílẹ̀ Ìjẹ̀bú. Led by Giwa Nìyí obìnrin the Great. This is ẹgbẹ́ Ọbọ̀fúnwàjì obìnrin the Great. Ọbọ̀fúnwàjì obìnrin the Great. Led by Ìyálóde Olúfúnwà Ògúnlẹ̀lẹ̀. Ọbọ̀fúnwàjì obìnrin the Great. Ọbọ̀fúnwàjì ẹ̀ṣọ́. Ọbọ̀fúnwàjì obìnrin the Great. Ẹ̀ṣọ́. Ẹgbẹ́ Ọbọ̀fúnwàjì obìnrin Adédoyin. Ọbọ̀fúnwàjì obìnrin Adédoyin. Ọbọ̀fúnwàjì obìnrin Adédoyin. Please come forward. Please come forward. Ọbọ̀fúnwàjì the Great. Ẹ ṣé o, ẹgbẹ́ máa lọ, ẹ ṣé. Please, please, please. Ẹgbẹ́ bọ́ba gbìmọ̀ ọkùnrin. Bọ́ba gbìmọ̀ ọkùnrin. Akílẹ̀ Ìjẹ̀bú. Ọbọ̀fúnwàjì obìnrin the Great. Àwọn ni wọ́n kí kábíyèsí rẹ̀ o.
Ojúde Ọba ó jẹ́ ọdún kan tó máa ń wáyé nílùú Ìjẹ̀bú ní ọjọ́ kẹta Iléyá láti kó àwọn ọmọ Ìjẹ̀bú papọ̀, bóyá ẹni tó ní business ní Ìjẹ̀bú àbí ẹni tó jọ ìyàwó Ìjẹ̀bú, láti ṣàjọyọ̀ ọdún pẹ̀lú Ọba Síkírù Àwùjalẹ̀. Nǹkan tó rí lè jẹ́ kó jẹ́ important bẹ́ẹ̀ ni pé wọ́n fi ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ. Rárá o, kò ní kankan ṣe pẹ̀lú ètò ìdìbò àbótẹ́ òṣèlú. Nǹkan tó ní ṣe gangan ni láti gbé àṣà àti láti máa dùn àwọn ọmọ Ìjẹ̀bú lápapọ̀ nínú.
Ojúde Ọba jẹ́ tradition tí à ń ṣe every year, tí àwọn ọmọ Ìjẹ̀bú tó máa fi ń kóra wọn jọ láti wá kí kábíyèsí ní palace. So it's known all over the world now. So we are always anxious for this day. Ẹlòmíín wá látòkè òkun, ẹgbẹ́ wọn ò fẹ́ miss ẹ̀. And for the past 3 years, because of COVID, a lè ṣe ọ̀nà COVID ò jẹ́ kó ṣe. So this is the first one after COVID. So ìyẹn làwọn èèyàn ṣe tú jáde láti wálé ni pé àjọ máa ṣe ni. A dẹ̀ gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run pé àṣọpọ̀lọpọ̀ láyé.
Mo fẹ́ ṣe láyé bí wọ́n bá tún tẹ̀lé bẹ́ẹ̀ wọ́n.
Ṣé lè ṣàlàyé fún wa ní ìyàtọ̀ tọdún yìí àti àwọn ètò tí ń ṣẹlẹ̀?
Kò sí yàtọ̀, ọdọọdún là ń ra aṣọ, ọdọọdún la máa ń wà. Ìjọ tí wọ́n ti ṣe iléyá, ìjọ kẹta ẹ̀, kò sí yàtọ̀ kankan. So dandan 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 ni ká wá.
Nípa ti ojú ọjọ́ ńkọ́?
Ojú ọjọ́, èèyàn ò lè predict ojú ọjọ́. Bó ṣe wọ Ọlọ́run wa ló ṣe ń ṣọlá ẹ̀. Tójúde ọba bá bọ́, tí iléyá bá bọ́ sígbà òjò, dandan ni kójò rọ̀, òjò atura ni. Owó orí kan táwa kó wọ̀ ni. So kò ní sí pé ooru mú wa, atẹ́gùn àlàáfíà fẹ́ sí wa lára.
Okay ma, in short words, can you explain to us what Ojude Oba means?
Ojude Oba has been on for nearly a century now. And it's a yearly festival, like a carnival. In the olden days, it used to be, I mean, an anniversary where the third day of Ileya, they will come and pay homage to Kabiyesi.
Ojúde Ọba ti wà tipẹ́tipẹ́ ńgbà ayé yálà ìyá wa. Ojúde Ọba ti wà, wọ́n lè ti ń ṣe, ó ń dùn, ó ń dọ́nu.
Ó máa ń èmi ti ń wá sí tí bá lọ Mẹ́kà ṣọmọ Hajj, máa dé níjọ́ kejì, máa tún wá, máa tún wá ní bó ṣe máa ń dùn tó. Lẹ́yìn eléyìí, wọ́n yìí máa kẹ́gbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ jọ àwọn tó máa ṣe patí dalẹ́ wà. Ó yìí máa dùn bẹ́ẹ̀ tó rẹ́lẹ́ṣin bọ̀. Ẹgbẹ́jọ ni wọ́n fi ń tútọ̀ ọmọ ẹ̀dá ṣe ni bí wọ́n ṣe ń ṣe yìí, àwọn tó ń tìbí tún máa wá wò ó lágbára Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn, Ojúde Ọba nìyẹn.
Ẹgbẹ́ mi iṣẹ́ ìgborúkọ ibi ìwà kún gan, ṣó ti yé? Àwọn ẹgbẹ́ mi iṣẹ́ ìgborúkọ, àwọn ẹgbẹ́ bíi 12 iṣẹ́ ìgborúkọ, a tún ti pọ̀ sí i, a ti lé ní more than 50 ẹgbẹ́ nísìn. Inú wa ń dùn sí ẹ mọ̀ pé wọ́n ṣe ń ṣe tó ń ṣe ẹgbẹ́ mi sí, bẹ́ẹ̀ náà la máa rí àwọn àbúrò wa kan tá a rí tipẹ́, tá a máa rí wọn táṣọ máa ṣàjọyọ̀. Bó ṣe rí nìyẹn. Ojúde Ọba ìka túbọ̀ máa rí ṣe ni, torí pé ìdùnnú le wàláì tàláì, ìdùnnú ni. Ẹlòmíì tó ń jókòó sílé tó máa máa ronú, Ojúde Ọba yìí, ó máa dìde, ó máa yọ̀, á ní no, àwọn fẹ́ ṣaṣọ báyìí, àwọn fẹ́ ṣe báyìí, wọ́n ń lọ sójúde ọba wọn. Tó gbogbo yẹn bẹ́ẹ̀ ló ṣe rí.
Ṣé kò mà?
Orúkọ mi ni Mrs. Kẹ́mi Ọbáyọmí Felicia. So ẹgbẹ́ Ojúde Ọba tí a máa ń wá, akọ́kọ́ kí bàbá wa pé wọ́n kú ara wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, torí pé ọdọọdún ni a máa bá wọn ṣe ọdún yìí. Tínú wa dẹ̀ ń dùn. Ẹnu ọjọ́ mẹ́ta bí ọdún 2 tí a ṣe, COVID-19 ni ó fà á, but a dúpẹ́ fọ́lọ́run wípé nínú gbogbo àwọn tá à ń jẹ́ ẹgbẹ́ Ìjẹ̀bú Òde ti Àwùjalẹ̀, kò sí kankan tí kòró mú lọ nínú wa. Gbogbo àwọn tó dẹ̀ mú lọ, kọ́lọ́run kó bá tọ́ sọ́nà afẹ́fẹ́ rere. A dúpẹ́ fún Ọlọ́run wípé àtijọ́ ṣe nínú ọdún yìí, ọdún tó ń bọ̀ àtijọ́ máa ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Igba ọdún ọdún kan ni, ọdún náà máa rọ́dún. Gbogbo àwọn ọmọ wa náà tó dé láti ìlú òyìnbó tó tún jẹ́ pé wọ́n wá bá wa ń ṣe àníwá kọ̀ọ̀kan tì nínú wọn. Àwọn ọ̀rẹ́ wa náà àníwá kọ̀ọ̀kan tì nínú wọn. Àwọn tó jẹ́ ọmọ ìyá wa náà tó bá wọn, àwọn òyìnbó kan máa ń wá, ṣùgbọ́n lọ́dún yìí tí COVID-19 yẹn ó dàbí ẹni pé òun ló fà á tí àṣírí wọn. Gbogbo wọn náà máa ń wá bá a ṣe ọdún Ojúde Ọba. Bàbá wa náà dẹ̀dẹ̀, Ọlọ́run á bá a lọ́rẹ̀ ẹ̀mí wọn. Wọn ò tí ì ní kú báyìí, wọ́n yìí máa pẹ́ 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 pẹ́, wọ́n máa lo 201 lágbára Ọlọ́run, tí wọ́n máa yàn tó máa dàbí ọmọ kékeré ni. Àwọn náà dẹ̀ máa tẹ̀lé wọn lẹ́yìn lágbára Ọlọ́run, àní jábọ́ lẹ́yìn wọn. Àṣeṣe àyín tẹ̀lé tó wá náà tẹ̀jẹ́ pọ̀ tàtà gbọ́n tá à ń sọ, tínú yín ń dùn pẹ̀lú wa, àníwá yìí náà tì lágbára Ọlọ́run. Ọlọ́run máa fi oyè kóyè fún yín, Ọlọ́run máa jẹ́ kẹ́yìn náà kẹ́dìyàn ńlá lágbára Ọlọ́run. Nígbà tí ẹ máa tó wá lọ́dún tó ń bọ̀ nínú oyè, nínú ipò ńlá lọ́lọ́run máa bá a fi ń sí. Ẹ ṣe àkó ọdún àkúyè.
Ojúde Ọba máa ń ṣe a lot of good things sílẹ̀ yìí, bíi pé gbogbo àwọn tó wà lókèèrè wọ́n máa wá sílé, gbogbo ìlú ìgbẹ́, gbogbo àwọn nǹkan kan níjà, gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní ti hospital a máa ń dá sí i, ní ti ètò ẹ̀kọ́ ojú rẹ́gbẹ́rẹ́gbẹ́ máa ń dá sí i, ní ti ìwòsàn rẹ́gbẹ́rẹ́gbẹ́ máa ń dá sí i, ní ti ìlú rẹ́gbẹ́rẹ́gbẹ́ máa ń dá sí i. Ó jẹ́ pé a sọra wa pọ̀, tó dẹ̀ pé a fẹ́ kí ìlú lọ síwájú kó bá Ìjẹ̀bú, tó dẹ̀ pé gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ òun là ń ṣe, òun dẹ̀ la fi kóra wa jọ pọ̀.
Tá a fi ń ṣojúde ọba. Irọ́ o, láti ayébáyé, láti ayébáyé kó tó di pé ìjọba bọ́ sí ọwọ́ àwọn democracy pàápàá, nígbà tó wà nígbà ayé alágbẹ̀ àwọn ológun la ti ń ṣe ojúde ọba. A dẹ̀ sì tẹ̀síwájú láti máa ṣe, a dẹ̀ máa tún sì tẹ̀síwájú láti máa ṣe. So kò yẹ pé torí pé ìbò ń bọ̀ àbí kinní kan ń bọ̀ ló jẹ́ ká ṣe ojúde ọba. Nǹkan tó fà á tẹ́ pé fi ọdún 2 àbí ọdún 3 kan sẹ́yìn tí a fi ṣe ojúde ọba torí ọ̀rọ̀ COVID. So fún ìdáàbòbò aráàlú, kí gbogbo wa lè play stay safe, òun là ṣe ṣe ojúde ọba fún ọdún 2 kan. So pàtàkì tí yẹn dẹ̀ ti lọ, tọ́lọ́run ti bá wa gbé kòró lọ, tí àlàáfíà ti tó gbogbo ìlú, òun ló jẹ́ ká continue sí ojúde ọba wa padà. Àyàtọ̀ pọ̀ gan ní tèmi, reason ni wípé ó ti pẹ́ ta ti ṣèkan gbẹ̀yìn, so gbogbo wa ara wa ti gba ẹ̀kọ́, kàṣà ti miss ojúde ọba gan. So ipe àti ipe ọ̀tẹ̀ ti sọ pé òkè kòró ti lọ, àwa fi ojúde ọba ọdún yẹn, àwa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipe kòró ò kó ẹnìkankan wa mẹ́rù lọ. Gbogbo àwọn tí kòró dẹ̀ affect ẹ̀, kọ́lọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run dúró ti ilé àtọ̀nà gbogbo tán fi sílẹ̀. So àwa tá dẹ̀ wà láyé, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́, àtúbọ̀ ṣe ojúde ọba ìpẹ́pẹ́pẹ́pẹ́ nínú àlàáfíà, nínú ọlá, nínú ìwòsàn, nínú ìgbéga, nínú ọlá. Bàbá wa túbọ̀ pẹ́pẹ́pẹ́ fún wa. Bàbá wa Àwùjalẹ̀, wọ́n tún máa ṣe, wọ́n sì máa ṣe 20 years ojúde ọba fún wa. Wọn ò tí ì ní lọ báyìí o, inshallah bí kúrò tù láì.
O ní agbára Ọlọ́run, bàbá á túbọ̀ pẹ́ fún wa o. Àwọn ìyálóde wa náà, wọ́n á kórè kó délé o. Gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí náà, àrò fi máa ṣe é. Gbogbo àlọ́jà á máa tà, á máa jèrè lágbára lọ́dún tó ń bọ̀, àtúntò jẹ́ léyìí lọ. Akẹ́ Àwùjalẹ̀ bàbá wa, kábíyèsí.
Àwa fúnra wa, ọmọ báńtà ni wá, ọmọ ẹni ṣe é mú bọ́sàrè lé ni wá. Ibi tá a wà yìí tá a ti ń ṣojú ìjọba yìí, ibẹ̀ náà ń pè ní ẹni ṣe é mú ó bọ́sàrè dé. So àwa gangan lọmọ báńtà, àwa lọmọ ẹni ṣe é mú tó bọ́sàrè dé. So òjò yìí tù wá lára, ó tù wá lára, ó fi hàn wípé ọba ń ta fúnra rẹ̀, ẹni ṣe é mú fúnra rẹ̀, ó wà pẹ̀lú wa lónìí, òun ló jẹ́ kójò yìí rọ̀.
Àti governor, kò sẹ́ni tí kì í wá síbí báyìí nítorí Ìjẹ̀bú Òde ó mì tìtì. Wọ́n máa ń fẹ́ wá wò ó láti ìlú òyìnbó, Amẹ́ríkà, London, UK. Èmi náà láti UK ni mo sì wá nítorí ojúde ọba.
Ojúde Ọba is something that makes people, long time friend, family to unite together. In America, they do family reunion, like it's like family reunion too.
Ìjẹ̀bú Òde ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ojúde ọba. Gbogbo ìlú tó kù wọ́n ń tẹ̀lé lẹ́yìn, wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Ọlọ́run ọbọ̀ dá gan o, òun ló kó wa wálé. Inú wa máa dùn pà ń bọ̀ wá ṣe ojúde ọba. Àwọn èrò máa tún tẹ̀lé wa wá. So kọ́lọ́ tún wà lọ́ba rẹ̀ mí ẹ̀, kọ́lọ́ tún bá bàbá dé bàbá náà sí, kó má ṣe àtàwọn ọmọ ẹ̀. Bó ti wù kó pẹ́ tó, àwa náà la máa gbẹ̀yìn ẹ̀. Káwa náà dàgbà, ká dògbó, ká fọwọ́ ká fèrè gbẹ̀mí àtàláfíà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Èrò pọ̀ sí i, èrò pọ̀, gbogbo èèyàn jáde wọ́n wá ṣọdún, èrò pọ̀, ó dùn dáadáa. Èmi ń gbádùn ẹ̀ o, ọdọọdún ló ń dùn báyìí, á dẹ̀ tún máa dùn lọ síwájú. Ọlọ́run á jẹ́ ká máa ríra wa lọ́dọọdún, ká máa pèlé ní Ọlọ́run má jẹ́ àpẹ̀jù. Alhaja Barakat Abiola Bello.
Ọlábímpé Alájà Adéníran.
Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ pé
Ojúde ọba jẹ́ nǹkan tí wọ́n máa ń ṣe ní ọdọọdún, tí lẹ́yìn tí a bá ṣe ọdún iléyá tán, ọjọ́ kẹta la máa ń ṣe. So oríṣiríṣi ẹgbẹ́ ló wà tó máa ń jáde lọ́jọ́ yẹn, la máa ń fi ìdùnnú wọ̀n, la máa fi ń ní opportunity láti rí kábíyèsí. Gbogbo àwọn eléyìí jẹ́ kan náà àwọn àṣà wa náà. Kò ń ṣe fún ọdún mùsùlùmí nìkan, àṣà gbogbo ọmọ ilẹ̀ Ìjẹ̀bú ni. Ọjọ́ kẹtakẹta ló máa ń ṣe.
Wọ́n sọ fún wa pé àti ìlú òyìnbó lẹ ti wá. Kí ni ìwúra yín tó fi gbé yín wá láti ọ̀hún sí
A máa ń look forward gbogbo àwọn nǹkan báyìí, inú wa dẹ̀ máa ń dùn gan-an nítorí pé a máa fẹ́ kí àwọn ọmọ wa tàbí sọ̀hún kọ́ máa mọ̀ nípa culture wa, Culture wa jẹ́ àṣà wa. Lótòótọ́, ìgbà tá a bá ṣọdún iléyá tán la máa ń ṣe ojúde ọba tá a máa ń ṣe yìí. Bọ̀ nǹkan ìdùnnú ló jẹ́ fún gbogbo ọmọ ilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo ẹni tó bá ti bí sí ilẹ̀ Ìjẹ̀bú, bá jẹ́ bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ àbọ̀kọ ẹ̀ àbí ìyàwó ẹ̀ tó bí láti tàn mọ́ Ìjẹ̀bú. Kò ń ṣe pé Ìjẹ̀bú Òde nìkan ló ti máa ń ṣe, but Ìjẹ̀bú Òde yìí ó ní arinrin, ó ní arinrin ju gbogbo àwọn ọ̀dà ìlú tó surround wọn lọ. Nǹkan ìdùnnú ni ìlú, ijó, orin, ìlú, oríṣiríṣi oúnjẹ, èyí àwọn aṣọ ìbílẹ̀ wa bí irú ìtẹ́mi náà wọ̀ yìí, ìlẹ̀kẹ̀ ìbílẹ̀, gbogbo ẹ̀, ìlẹ̀kẹ̀ iyùn, bá ti máa múra lẹ́gbẹ́lẹ́gbẹ́ nìyẹn. Inú wa dẹ̀ máa ń dùn, inú èmi gan dùn láti wálé. Ticket wọ́n lásìkò yìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ wálé. Ah, ẹgbẹ́ tiwa Jagunmólú, Jagunmólú Akilẹ̀, olórí ẹgbẹ́ wa òun ni Amdalat Ìyálóde Sales. Èèyàn pàtàkì ni, èèyàn dáadáa ni, ó ní sùúrù, ó níwà. Oríṣiríṣi nǹkan lẹgbẹ́ wa ti ṣe nílùú Ìjẹ̀bú Òde yìí. Mọ́ṣáláṣí, a máa ń donate owó síbẹ̀. Ṣọ́ọ̀ṣì bákan náà, a máa gbẹ́ omi sí àgbègbè. A dẹ̀ máa ń lọ sílé àwọn ọmọ tí ò níyà, a máa ń fún wọn lówó. So many things lẹ́gbẹ́ wa ti ṣe sí ìlú Ìjẹ̀bú Òde yìí. So Central Mosque, a tún paint ẹ̀, gbogbo nǹkan. A dẹ̀ máa ń ṣàdúrà fún gbogbo everybody. Aṣomi sí Olisa Palace, so many things láti ṣe. Bẹ́ẹ̀ ni, ọdọọdún ni. Tí àwẹ̀ bá dé, a máa ń ṣe àdúrà nínú àwẹ̀, a máa ń gba tẹ̀sílì nínú àwẹ̀, a máa ń ṣe àdúrà. So a máa jókòó àdúrà. Bàbá ṣe ṣe ti mosque tán, a tún lọ sí church láti lọ ṣèdúpẹ́ ń pé àdúpẹ́ fọ́lọ́run. Ẹgbẹ́ wa ó ń pọ̀ sí ni. Ẹgbẹ́ wa ń sìn, ó ti jẹ́ 22 years tó ti dálẹ̀. Láti a ṣe big one, 21 anniversary, which is very, very great occasion. You're welcome. Once again, my name is Alhaja Olabimpe Yeye Mayederun Jagunmolu Worldwide. Olabimpe Adeniran from all the way Dublin.
Ẹlẹ́sìn ọ̀ṣọ́bẹ̀ family. Ẹlẹ́sìn ọ̀ṣọ́bẹ̀ family. Eríjogún ọlá ọdún ọ̀nà. Ìyíká Balógun Ọlọ́dúnrún family. Balógun family. Ìṣọ̀tẹ̀ family and Balógun Ọlárẹ́wà family. Ẹlẹ́sìn Eríjogún ọlá family. Ẹlẹ́sìn Eríjogún ọlá family. Ẹlẹ́sìn Eríjogún ọlá family. Ẹlẹ́sìn Eríjogún ọlá family. Ẹ̀rọ àti kábíyèsí àlàyé ẹ̀. Ẹlẹ́sìn Eríjogún ọlá family. Ẹlẹ́sìn Eríjogún ọlá family, we are waiting for you, please.
Balógun Ògùngùn family. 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 Ẹ káwọn Balógun Ògùngùn kọjá o.
Musiliu Babátúndé. Ọyàn sókè, aṣíwájú gbogbo ògbòrò ìṣòkì.
The family. Ẹlẹ́sìn Èkìtì family. Arẹ́gbẹ́ṣọlá ẹ̀ máa wà lókè. Arẹ́gbẹ́ṣọlá òun àti kábíyèsí ẹ̀ máa wà lókè. Ẹ̀ máa wà lókè bọ́lá ń ṣe kádàrá rẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ẹ̀ máa wà lókè. Ẹlẹ́sìn Arẹ́gbẹ́ṣọlá ẹ̀ máa wà lókè. Ló pé Gàmúgàsà wákòkè.
One line, this line, one line. Wọ́n ṣe fáwọn èèyàn.
Indomie. Indomie. Ẹ̀ ń lálùbáríkà. Ó dà ẹ̀ ń bọ̀ mọ́mì.